Títí rí etí ọkọ̀ tó wọ mi ń jọ́ sí ni.
Wọ́n kó tásìkò kan àwọn tó wá kó wọn ló ti ẹ̀ bá wọn lọ́wọ́ abẹ́ ti pa wọn ò jẹ́ ń gbọ́ ni.
Ṣé o mọ bí àárín èmi àti Mákindé ṣe jẹ́ ni?
Alẹ́ yìí méjèèjì.
21 days.
21 days.
Bọ̀dá ni kó tó fọ́ lójú kọ́, ṣé ẹ gbà mí láyè láti fẹ́?
Mi ò lè gbà. Kò dẹ̀ ná mi lẹ́nìí tì láti fi ẹrú bọ̀.
Ojú ń tì mí nígboro.
Pé kí ni?
Ah, àwọn ayé ń yẹ̀yẹ́ mi. Ọlọ́run àti rìnrìn ní títì tí wọ́n ti ń fi wá tàkà òṣì dànù bí pé kọ́lọ́run má jẹ́ káwọn rírú ẹ̀.
Ń sọ̀rọ̀ sọ̀rọ̀ àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ, ṣé ọ̀rọ̀ burúkú ló ń jáde nígboro ẹnu ẹ̀yẹ?
Ẹkùn rè ẹ̀yin igba ẹranko ẹ lift ẹ.
Mo rò pé ń dápàrà egbò géèmù tẹ́ pé gbogbo lóró ṣe bí.
Tẹ bá dé station wa gbé tẹ bá fẹ́ sọ, ẹ máa lọ ṣàlàyé lọ.
Àbí kí àwọn méjèèjì kájọ sá lọ ni?
Kò le tó yẹn.
Má sọ fún ayé la jẹ́, má sọ bẹ́ẹ̀ fún mi mọ́.
Máa gbọ́.
Ó fọ́ mi lọ́mọ lójú.
Tẹ́ni n tó sọmọ yìí, ibi tí mo ti ń bá wí atẹ́gùn ló fẹ́ sí lójú.
Ó kí ẹ jẹ. Ká o bẹ́ẹ̀ tiẹ̀ Ọlọ́run ló yọ kò dáa, mo ti bá fa wàhálà rẹ̀ ní kékeré.
Ó ní pé tẹ́ bá tún ti hùwàkíwà ní wọn gbọ́ wọn pé wọ́n lọ pa
Ẹ ká fọwọ́sowọ́pọ̀, ká lo ìfẹ́, ká gbé ọmọ.
Wọ́n na ọmọ ẹ̀dá ń sọ pé kí zẹ̀ ó gẹ̀ ó ṣe kinní kan.
O mọ̀gbà tí èmi àtọmọlẹ́wà tá a ti ń bọ̀rọ̀ fẹ́ wá bọ̀ ni. Mo ní kó o fọmọlẹ́wà sílẹ̀ fún mi. Olóòní gbọ́.
Síbẹ̀síbẹ̀ náà bá ṣe ń kìlọ̀ fún yín tó ẹ gbọ́ nílùú tó lọ́ba tó níjòyè.
Sọrí bàbá ẹ Àyìnlá. Ọjọ́ èèyàn mélòó ló ti.
Wọ́n ti pọ̀.